Mùkúlùmùkẹ́ mùkúlùmùkẹ́ màá jó fọlọ́run mi. Onílọ́jọ́ bí ìrẹ̀ kìkì ọpẹ́ Elizabeth Dáramọ́lá. Ó sọjọ́ bí ọdún yìí ó àṣèyí sàmọ́dún àsàmọ́dún sẹ̀mí. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìkókó ọjọ́ sí ó ṣe bẹ́ẹ̀ ó ń dàgbà nu. Ọmọ Kọ́láwọlé ó sọjọ́ bí ọdún yìí ó lágbára Ọlọ́run ọba ò ní mọ̀ bànújẹ́ o. Ọlọ́jọ́ bí òní ọmọ dára ọmọ tòótọ́ ó fi dúndùn wù ni. Kìkì ọpẹ́ Elizabeth ọmọ Dáramọ́lá, lágbára Ọlọ́run àmáyànmọ́sẹ̀, iwájú iwájú ló kúkú gbé, iwájú iwájú lọ̀pẹ́ bìtì rẹ́ sí o, iwájú iwájú ló mọ̀ lọ. Lágbára Ọlọ́run ọba ò ní mọ̀ kóró. Ṣé ọmọ ní ìní olúwa ọmọ inú sì ní èrè rẹ̀ bí ọba tí lọ́wọ́ alágbára bẹ́ẹ̀ àwọn ọmọ ewé rí. Lágbára Ọlọ́run ọba, bó o ṣe bẹ̀rẹ̀ sí ní sọ pé èyí wàá sọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé, wàá sọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láàyè. Bẹ́ẹ̀ tí ẹ bá ń já Kọ́láwọlé Dáramọ́lá bàbá rẹ̀ lórí kí n mọ̀ kíkìkí ọpẹ́ Elizabeth ọmọ Dáramọ́lá pé àṣèyí sàmọ́dún o, àṣàmọ́dún sẹ́ẹ̀mí.